إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فموضوع الخطبة هو فوائد الزكاة في الإسلام. عباد الله، الزكاة ركن من أركان الإسلام الخمسة، وهي فريضة أوجبها الله على عباده الأغنياء، وهي حق للفقراء في أموال الأغنياء، وليس فيها من معاني التفضل والامتنان ممن يخرجها على من يعطيها. عباد الله، فكل مسلم وهبه الله مالا بلغ نصابا وحال عليه الحول بعد توفر الشروط وامتناع الموانع، فيجب عليه إخراج زكاة ماله. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ajẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo àyàfi Allah subhanahu. Bákan náà ajẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹrú sí Ọlọ́run ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run Ọba ní Ànábì ń ṣe. Abẹ́lẹ́wọ̀n Ọba azza wa jalla kó bá sàlékún kẹ́ tó pọ̀ fún Ànábì Muhammad, ọlọ́mọba kí àwọn ará ilé wọn àti àwọn sàhábà, ọlọ́mọsá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wá náà pẹ̀lú àwọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ní òní tí ń ṣe ọjọ́ kẹrin nínú oṣù ojú ọ̀run tá a mọ̀ sí Safar, tí hijira Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó di 1446, ó sì dédé oṣù ojú ayé tí ń jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù ẹlẹ́ẹ̀kẹjọ ní 2024. Èyí tí ó máa jẹ́ ìrántí Ọlọ́run Ọba Allah fún wa láàrin wọn bá àsìkò díẹ̀ bi idhnillahi ta'ala, òun náà ní ká bára wa sọ nípa àǹfààní tó wà níbi ìmọ̀ yọ zàká. Tá a bá gbàgbé ní ọ̀sẹ̀ tí ó kọjá, aṣíládé ń pé a ṣàgbéyẹ̀wò àǹfààní wo ní bẹ́ẹ̀ bí ká máa yọ zàká. Ibadallah, zàká yíyọ àti gbogbo àwọn òfin tí Ọlọ́run Ọba Allah bá gbé kalẹ̀, gbogbo àṣẹ tọ́lọ́run bá pa wá, Ọlọ́run ò ní torí nǹkan kan kan pa wá láṣẹ àyàfi kó jẹ́ pé a fẹ́ ráǹfààní níbẹ̀. Bákan náà, Ọlọ́run ò ní kọ̀ nǹkan kan kan fún wa ipe ẹ má débẹ̀ àyàfi kó yẹ ká burú mẹ́mbẹ́, kódà kí ẹ máa ráwọn àǹfààní díẹ̀ díẹ̀ mbẹ́. Nítorí bá fi lè mú Ọlọ́run kọ̀ nǹkan, àbá Nábì bá kọ̀ nǹkan, orí ikú nǹkan yẹn ju oríire téèyàn orí mbẹ́ lọ. Wọ́n lè máa wo pé wọ́n ráǹfààní àbáwọn kan ṣe wọ́n mú jẹ́, Ọlọ́run Ọba ń bá wọn sẹ́ ìyá wọn ju di ọjọ́ alẹ́. Nípa báyìí, gbogbo ntọ́lọ́run bá ti kọ̀ fún wa kí a má débẹ̀, ọmọ ìyá mi, kò sóore ń bẹ̀ ni o. Tọ́ bá rí àwọn èèyàn táwọn ń débẹ̀ táwọn ń róore, orí ẹ̀dẹ́ lọ́lọ́run ṣe fún wọn. Bí ìyá rẹ̀ bá dé, wọ́n gbà pé páwọn róore. Nípa báyìí, kò wá sí nǹkan kan kan náà tọ́lọ́run Ọba Allah tó bá ti pa wá láṣẹ pé ká máa ṣe àyàfi kó yẹ pé àǹfààní wà ń bẹ̀. Ọ̀rọ̀ zakat a fẹ́ ṣàlàyé lónìí, wallah, bọ́lọ̀ bá ní kí á mọ̀ láwùjọ wa, káwọn afọ́ mójúṣe wọn, káwọn olówó náà mójúṣe wọn. Tí wọ́n bá orientate àwa tí a ń jẹ́ mùsùlùmí àtẹ́ntí èsì mùsùlùmí gan, àmọ́ àwọn tọ́rọ̀ yóò ṣe láǹfààní ju àwọn mùsùlùmí ni. Tí mùsùlùmí òdodo bá yọ zaka, gbogbo à ń pariwo pẹ̀lú lé káàkiri, wàláhì àní pariwo rẹ̀. Kódà zaka yóò máa jẹ́ nǹkan tí yóò máa jẹ́ bí ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè wa. Sọ nípa báyìí, ibùn nínú òfin tó yẹ kí àwọn ìjọba wa ká apply mọ́ gbogbo ètò à ń ṣèlú wọn, ṣẹ̀rí Ọlọ́run Ọba ni. Nítorí pé òun ní èsì òfin kan tó yẹ pé ẹni tó gbé kalẹ̀ fẹ́ benefit mẹ́. Àmọ́ gbogbo òfin ayé tó kù pátá táwọn yẹn bá gbé kalẹ̀, ẹ wádìí ẹ̀ dáadáa. Àwọn tó gbé òfin yẹn kalẹ̀, wọn ò ní sí òfin tí ó kó nira bá wọn. Lẹ́ẹ̀fi rí i pé ìjọba kan wà lórí oyè tó sọ pé àwọn ń pè nǹkan kankan ní immunity àbí kí ni wọ́n ń pè é. Táwọn bá ti wà lórí àlééfà o, gbogbo tó bá léwu káwọn ò ṣe òkẹ́ni kankan má bí àwọn. Òfin Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Bọ́ọ̀mọ pírẹsidẹ́ǹtì bá hùwà tó kù díẹ̀ káàtó nínú Islam, ó jẹ ọmọ yẹn níyà.
Tọ́mọ tálíkà yóò sì ṣe pé kíni yóò sì lọ́lá lórí ẹ̀ tó bá yẹ kọ́ ọmọ tálíkà ní ó yàn jẹ. Àìmọye àwọn tó ti so lórí inú àwọn tó síwájú wa, Umar bin Khattab èyí tó súnmọ́ tó sí wa, ó fi ọ̀kan nínú àwọn tó jẹ́ bí gọ́fúnà rẹ̀ ó fi so lórí níbìkan. Ọmọ gómìnà yẹn wọ́n yan àwọn èèyàn jẹ, tó bá ti bọ́ sínú ìlú báyìí yóò máa gbá àwọn èèyàn lójú, yóò máa yan àwọn ọmọ tálíkà jẹ. Ọmọ tálíkà wa fẹjọ́ ọmọ gọ́fúnà yìí sùn Umar bin Khattab. Umar wa ni wọ́n lọ pé bàbá ọmọ àti ọmọ tí ń yan àwọn èèyàn jẹ ládùúgbò kan pè wọ́n wá. Nígbà wọn wá pè wọ́n dé, tí wọ́n déwájú Umar radiyallahu ta'ala anhu, Umar ò torí pé gọ́fúnà òun, abálásùnmọ́ òun, àbí ẹnìkan tí òun gbé sípò. Umar ní kí bàbá ọmọ yẹn àti ọmọ tí ń yàn yẹn jẹ gọ́fúnà àti ọmọ ẹ̀ kan káwọ́ pọ̀nyìn báyìí. Ọmọ tálíkà, Umar wa ní ó jókòó, ìwọ lọ gbẹ́jọ́ wá. Jàmá mùsùlùmí, sọta bá ń lóru ìlànà báyìí jàmá, ṣé ìyànjẹ ó wà nínú ìlú? Kò ní sí ìyànjẹ, kò ní sí pé àwọn kan máa jàǹfààní, àwọn kan máa gbádùn, àwọn kan máa sanná ni. So nípa báyìí jàmá, ntí mùsùlùmí òdodo ta ní bùkátà sí láti mójútó, òun náà ní ká padà sínú òfin ẹ̀sìn wa. Òun la ṣàlàyé fúnra ara wa ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ìgbé ẹ má jẹ́ àrí tìjọba rò. Ọ̀kan náà àwọn àfáà wọn ti jáde láyé nísìnyí, àfáà àbòtó ni wọ́n ń pè àfáà yẹn, kọ́lọ́mbà Allah mọ́sàbá wa kẹ́. Nínú àwọn lẹ́kṣọ̀ wọn tí wọ́n ṣe, wọ́n ní gbogbo ẹni tí bá ń gbé ọ̀rọ̀ ìjọba tí ń gbé sọ́kàn, ó ń tọ́wọ́ ní sinmi tí èkú. Tó ẹgbẹ́ tìjọba lọ rí o, ó rí nǹkan mi rò. Ìwọ ò mọ ojúṣe rẹ tó yẹ kó ṣe fúnjọba, ojúṣe tíjọba ó ṣe fún ọ ni wọ́n pariwo káàkiri. Ànábì sallallahu alaihi wasallam dẹ̀ ti kọ́ wa lẹ́kọ̀ọ́, àwa tá a jẹ́ mùsùlùmí, àìgbọ́ràn wa ní mú wa dìdàkudà, àìgbọ́ràn wa ní mú wa sánná ní káàkiri. Ṣé ní gbogbo àwọn nǹkan tẹ́ rí táwọn mùsùlùmí tá ń participate ń bẹ̀, mùsùlùmí aláìgbọ́ràn ni. Tí mùsùlùmí bá gbọ́ ìlànà tẹ́sìn Ọlọ́run bá Allah gbé kalẹ̀ ní alámọ̀rí wo ní nira jàmá mùsùlùmí. Oore wọn sì wá bá wa gbogbo bí a bá wà, àmọ́ àgbọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu, àgbọ́rọ̀ sànẹ́bí lẹ́nu sallallahu alaihi wasallam, nífàsẹ́yìn náà fi ń dé bá wa. So nípa báyìí, agbára kọ́lá sáré máa lé káàkiri bá fẹ́ dúpọ̀ ẹ̀, àwọn náà fẹ́ jẹ, bá bá jẹ olórí gan tán, tá a bá jẹ olórí tán, óyé ìròrí wo la fi darí ìlú jàmá mùsùlùmí? So ọ̀rọ̀ zakat nínú àwọn nǹkan tó yẹ pé Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala wá fi tún ayé ṣe. Bákan náà, gbogbo òfin tọ́lọ́wọ́ ọba Allah tó gbé kalẹ̀, téèyàn bá lọ lo ìlànà òfin Ọlọ́run Ọba Allah, ṣẹ̀rí Ọlọ́run ọba ni, ayé ó túbà, yóò ṣe kéde, yóò túnṣe jàmá. Nípa báyìí, zakati yìí jẹ́ ọ̀kan nínú àwọn orígun ẹ̀sìn márùn-ún tó pàtàkì púpọ̀. Wàyí àfàrídọ̀, ọ̀ràn yẹn ni ó awjaba Allahu ala ibadihi al-aghniya. Àmọ́ ọ̀ràn yẹn tó jẹ́ yẹn, àwọn olówó lọ́lọ́run ṣe lọ́ràn yẹn lé lórí. Kò tí ì kàn èmi àti oyè zakati nínú Islam, a ní zakat tó jẹ́ ọ̀ràn yẹn, a sì ní sọ́dákọ̀. Wọ́n a máa pé zakat náà ní sọ́dákọ̀, Ọlọ́run pè sọ́dákọ̀ náà níbòmí. Àmọ́ zakat yàtọ̀ sí sọ́dákọ̀, sọ́dákọ̀ yàtọ̀ sí kíni? Zakat. Zakat ti ẹ̀kan là máa ń yọ lọ́dún, kìí sì ṣe gbogbo owó ló wọnú ẹ̀. Àmọ́ sọ́dákọ̀ ti ẹ̀, èyí ó máa yọ fẹ́ni tó bá wù ú nígbà tó bá wù ú, lálájẹ pé nìkan ó làdé lọ́wọ́. Bọ́ ọ bá sì kọ̀ bọ́ ọ lọ́ọ́ ṣe sọ́dákọ̀, ẹnìkan ò ní di ọ́ yà. Àmọ́ nínú ṣẹ̀rí Ọlọ́run, tó bá lọ yọ zaka tó wù rẹ̀ wọ yọ zaka, ẹ̀sìn Ọlọ́run ọba Allah ní tá máa ń lo ṣẹ̀ríà nínú ìlú yẹn, wọ́n jẹ ọ́ níyà, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀ túláàsì. So nípa báyìí, zaka yíyọ yìí ó ṣe pàtàkì débi gbogbo ẹni tí ò bá yọ bá díjọ́ gbé alkiyama, Ọlọ́run ọba Allah ó sọ owó rẹ̀ yẹn, yóò sọ di nǹkan tí yóò jẹ́ bí iná tí wọ́n máa fi jẹ ẹ níyà níjọ́ gbé alkiyama. Wọ́n ní ẹ̀rí zakati yìí, wọ́n ní haqqun lil fuqara, ẹ̀tọ́ tálíkà ní o. Olówó ìwọ lọ lówó òun lọ́tọ̀, àmọ́ kìí ṣe ẹ̀tọ́ rẹ̀, ẹ̀tọ́ tálíkà ni. Ọlọ́run ọba Allah pè nípìn tálíkà nínú dúkìá rẹ̀. Wọ́n wá ń jẹ́ oyé wa pé wa laysa fiha min ma'ani at-tafadul. Tó lówó kan bá wá yọ zaka, ọ̀ gbọ́dọ̀ ṣe fáàrí sẹ́ńtọ́ yọ zaka lé lórí o. Gbèsè bí inú owó mi ni mo ti yọ zaka fún ọ, kìí sọ owó tiẹ̀, ẹ̀tọ́ Ọlọ́run ni. Kódà bọ́ ọba fi ilé ẹ̀tọ́ ọlọ́ọ̀yọ́ ìwọ ni Ọlọ́run ọba Allah yóò jẹ́ ọ̀yà lórí ẹ̀. Ọ̀ kìí ṣe tọ́ fi ṣe fáàrí o. Tọ́ ọba fi ṣe fáàrí, ládàá rẹ tún dínkù wájú Ọlọ́run ọba Allah. Wọ́n fi sakọ́ sí yàn. Bọ́lọ́run ọba Allah bá kí ọtọ́ gbé owó zaka kalẹ̀, ẹnìkan wá gba owó yẹn, Ọlọ́run wá ṣàánú òun náà, Ọlọ́run gbé òun náà ga, ọ̀ gbọ́dọ̀ fi ṣe fáàrí láéláé. Ọlọ́run tiẹ̀ tún ti kì wá nílọ̀ láyé kẹ́nu Al-Qur'an Karim, Ọlọ́run wa la tubtilu sadaqatikum bil manni wal adha. Ọlọ́run ẹ má ba zaka tẹ́ bá yọ àbí sàárà tẹ́ bá ṣe, ẹ má ba jẹ́ pẹ̀lú kẹ́ ẹ má ṣe yánra o. Nínú Islam, tá a bá ṣe oore fúnra ara wa, àìtún wádìí ẹ̀ wò.
Kọ́ fún ẹnìkan ní nǹkan kọ́ máa fi ṣe fáàrí. Rárá o, a máa ń fún yàn, innama nut'imukum liwajhillah la nuridu minkum jaza'an wala shukura. Oore tí mùsùlùmí tó bá lágbọ̀ọ́yé bá ṣe fún ọ, kò gbọ́dọ̀ máa retí ẹ̀san kan lọ́dọ̀ rẹ̀, torí ẹ̀san tí ìwọ san kò lè dàbí ẹ̀san tí ó gbà wájú Ọlọ́run ọba Allah. Ẹ̀san tí wọ́n san ní sáwọn yẹn bá ti pariwo tá ti yìn tá ti ní àwọn ọlọ́lá ńlágbájá, ẹ̀san yẹn ti tán wájú Ọlọ́run. Àmẹ́sàn tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run ọba Allah, báwọn èèyàn tó ń yìn ọ́ ládàá rẹ̀ ní dínkù wájú Ọlọ́run ọba Allah. Ló jẹ́ pé nínú Islam, tá bá sọ oore fẹ́ nìkan, a ní sọ onítọ̀hún ká sọ ọ́ dẹrú, kò síbẹ̀ nínú ẹ̀sìn mi jàmá. Báwọn àmì bàbá láwọn sọ oore fún wọn, wọ́n fẹ́ sọ ọ́ dọrú, wọ́n fẹ́ sọ ọ́ dọmọ ìjọ wọn ní jàmá. So Islam ẹ̀sìn kan ní tó yẹ pé kí ni ó mú àǹfààní wá fún wa. Ibadallah, ẹ rí ọ̀rọ̀ zaka yìí, àwọn àfáàjò yé wa pé gbogbo ẹni tọ́lọ́wọ́ bá Allah bá ti ṣàánú tó ní owó lọ́wọ́, tówó rẹ̀ ti wọ iye tí ó yẹ kó wọ̀, wọ́n ní irú ẹni tọ́dún kan wá borí owó rẹ̀ yẹn, bùkátà kankan bí lùsẹ̀ lè yìí kò rọ́ọ̀lù, kò jẹ́wọ́ ọmọléèwé, kò jẹ́wọ́ ọmọ skul, kò jẹ́wọ́ ilé. Irú ẹni yìí ọ̀ràn yẹn ní fún kó mú nínú dúkìá rẹ̀ kó fún àwọn tí ò ní tó. Ẹ wá rí ìran owó tá a máa yọ zaka ń bẹ̀, àwọn àfáà níbi mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, gold àti silver, òun ló ṣe déédéé gbogbo currency tá à ń lò, bóyá náírà ni, bóyá pounds ni, bóyá riyal ni. Òye tí owó yẹn tó bá fi ṣe déédéé bí 85 grams of gold, oye èyí ó lọ wo iye tí wọ́n ń ta 85 grams of gold lọ́jà. Iye tí wọ́n bá ń ta yẹn, tí owó rẹ̀ bá ti pé, àbí dúkìá kan tó gbé kalẹ̀, ó fẹ́ ta ọjà kan ní ọjà yẹn tóbi, bóyá irin ló ń tà ní, bóyá lé ló ń tà ní, àmọ́ mọ́tò téèyàn fi ń ṣiṣẹ́, zaka wo ń wele, àfi tó o bá dá owó rẹ̀ jọ síbi kan tó rẹ̀ yẹ wá pé iye tá à ń sọ yìí. Lásìkò tá à ń sọ yìí nísìnyí, ó ti tó bí 10 million. Bẹ́ẹ̀ bá ní 10 million lé lódìdí ọdún kan, bùkátà rọ́ọ̀lù, Ọlọ́run ṣàánú rẹ̀, Ọlọ́run kẹ́ ọ. Ẹ̀sìn Ọlọ́run bá Allah wá ní kó dá owó yẹn, kó dá sí 40, ọwọ́ amúdá kan bẹ́ẹ̀, ọwọ́ afẹ́ni tí ò ní tó ọjà mọ́ mùsùlùmí. Bọ̀tì ẹ̀sìn Ọlọ́run bá Allah ti gbé rí iye àwọn tá a máa ń fún, ẹ̀sìn Ọlọ́run ti gbé kalẹ̀ bí àwọn bíi mẹ́jọ kan, a máa ṣàlàyé wọn insha Allah ta'ala. So báyìí láti máa yẹ owó nínú kọ́rẹ́nsì wa òye. So bákan náà, wọn a tún máa lo sliver náà. Tí sliver tá à ń sọ yìí, òun ò ní tó iye tá à ń dákọ̀ 10 million yẹn. Òye kódà àwọn afáàsì wa lójú kòkòrò pé ká má sáré pé góòdì nìkan láàmú aláàfin yọ zàká, torí tó bá jẹ́ góòdì nìkan ni kówó rí ó tó wọ 10 million, kó tó wọ góòdì ọlọ́mọ yọ zàká tẹ̀ jáde láyé. Nínú ẹ̀sìn Ọlọ́run dẹ̀ ní tówó rẹ̀ bá wọ 10 million lọ́dún yìí nísìn àbí lónìí yìí nísìn, kò tí ìjọ́nà yẹn fọkọ yọ zàká lórí ẹ̀, àyàfi tó bá di bí irú déédéé irú àsìkò yìí lọ́dún tí ń bọ̀ tí bùkátà kan kò wọ́, àmọ́ wá lè yọ kalẹ̀ tọ́dún yìí ò tí tó, kì í sọ̀rọ̀ yẹn lé olórí o. So nípa báyìí jẹ́ máa mùsùlùmí, wọ́n ní bákan náà ọjà tá a gbé kalẹ̀ tá a fẹ́ tà, òrùdù tìjára ni wọ́n ń pè é, bóyá lé ni, bóyá sọlọ̀ ń tà ni, wọ́n sá ní property kan, ọ̀ wá rí ta lódidi ọdún. Ẹni ó nílẹ̀ náà ní sọ fi ilẹ̀ ẹlẹ̀ odidi ọdún, ilẹ̀ tá à ń sọ yìí tẹ ó wọ 10 million àbọ̀ wọ 20 million jama, pé ó wá rí ilẹ̀ yẹn ta lọ́dọọdún, ọmọ yọ zàká lórí ẹ̀. Ó tí rí ta o, àmọ́ ó ti dọ̀ràn yẹn fún gbà tó fi lè fílẹ̀ lódidi ọdún kan tí bùkátà ò ṣe kí ni kò rọ́ọ̀lù, ó yọ zàká lórí ẹ̀. Inú kọ́ ọmọ yọ zàká kọ́ tó rí ta, àbí kọ́ ọmọ sí iye zàká tó bá wọ̀ kọ́ ọmọ sí kalẹ̀ bí ọba rí ta, ó wá yọ zàká fún Ọlọ́run ọba Allah níbẹ̀. Jàmá mùsùlùmí, bákan náà bọ́lá ọba Allah bá kẹ́ wa, bá a bá ní ẹran tá à ń sin ẹran, á yọ zàká lórí òun náà. Ẹni ó ní ọgbà ẹran tó tóbi dáadáa ni o, bọ̀tẹ́ ẹni tí ó yọ zàká níbi ẹran rẹ̀, rànkúnmí rẹ̀ gbọ́dọ̀ pé márùn kó lé. Tó bá ti pé márùn báyìí, ó wá yọ àgùntàn ẹyọ kan, ó fi ṣe sàrà, ó fi dúpẹ́ fọlọ́run ọba Allah, àbí ó fi yọ ẹ̀tọ́ pé ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah, ó yọ kúrò nínú kíni, nínú owó rẹ̀. Bákan náà, ẹni ó bá ní màálù títí ẹ̀, àwọn àfáàjọ yọ pé màálù gbọ́dọ̀ pé bíi 30, ẹni ó bá lágùntàn, àgùntàn gbọ́dọ̀ pé bíi 40. Eléyìí ò ní ìdíkó pọ́dún tó ń kà yẹn bá ti pé ọkà máa yọ oye àgùntàn kọ̀ọ̀kan, ó máa yọ ńbẹ̀. Oye tí ràkúnmí rẹ tó bá ti ju bíi márùn lọ, oye ń lọ bíi 10, 15 yẹn, oye ó máa yọ odidi ràkúnmí ẹyọ kan bí abo. Ẹ̀sìn ti gbé rú ọ̀kọ̀ọ̀kan tó yọ, ẹ̀sìn ti gbé kalẹ̀ jama. Kí ẹ wá gbé ràkúnmí kan kó fi fún àwọn èèyàn ní zaka, Ẹni ọtí fún un náà kóun náà bẹ̀rẹ̀ bísínẹ́sì kó máa bá sẹ̀mí ayé lọ. Ẹ dákun, sáré tíjọba rò ó. Ṣé ráìsì wọn láà máa pariwo? À ní pariwo rẹ̀, àwa náà tún ran ẹkọ́nọ́mì wa lọ́wọ́ ni. Wàláhì, ẹ̀sìn Islam ló wá ran ẹkọ́nọ́mì lọ́wọ́. Àìkànlé tẹ̀ fáwọn àwọn ìjọba wa ká tẹ̀ fófin Ọlọ́run, òfin ìjọba, òfin Islam ló ń gbádùn jù. Ẹ wọ̀rọ̀ protest nísìn, ẹ̀sìn wo ló ní wọ́n má dìde lé wọn lórí? Ẹ̀sìn Islam ni. Wọ́n lè gbọ́dọ̀ dìde lólórí lórí, ẹ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ ṣépè lólórí, kódà kí olórí ó máa jàǹbá yín kó má fún yín lẹ́tọ̀ọ́ yín. Ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ dájú kọ́ kẹ́ ti máa béèrè ẹ̀tọ́ yín. Ṣe rí ọ̀rọ̀ kan bẹ wórówóró táwọn èèyàn ń gbé káàkiri lórí social media, ọ̀kan náà àwọn àfáà lórí àfáà yẹn hàn dáadáa, àmọ́ sọkúsọ lọ̀rọ̀ náà. Ìgbé tó lórí ò bá fún wa lẹ́tọ̀ọ́ wa, ká ṣe náfìlà méjì lé wọn lórí, ọ̀rọ̀ burúkú ni o, ọ̀rọ̀ rúnrún ni o, ó ti ọ̀rọ̀ dìde lólórí lórí ni o. Ànábì ò dánrú ẹ̀wò rí, àwọn sọ̀hábà ò dánwò. Káàtì wá ní òun ló democracy lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, pé ayé àwọn ẹni rẹ tó síwájú ńkọ́, kò sẹ́nìkan tí máa ń dánrú ẹ̀wò. Àìṣépè lólórí o, àdúrà la máa ṣe fólórí. Jama mùsùlùmí, so ká ṣe protest yẹn kì í ṣe solution jama. Process tá ń dákọ̀ yẹn jama, ẹ dákun, gbogbo táwọn èèyàn tó tún ti bàjẹ́ ní sí jama. Sókà gbogbo wàhálà tá ń pariwo tẹ́lẹ̀, á ní nǹkan ò dáa tẹ́lẹ̀, nǹkan bàjẹ́ tẹ́lẹ̀, nǹkan ò tó tẹ́lẹ̀, wọ́n tún wá ń bàjẹ́ sí jama mùsùlùmí. Wàláhì, ẹ̀sìn Islam náà ní solution. Oye, bọ́ ọba sì rọ̀ fúnfin Ọlọ́run ọba Allah tá máa ń lo ṣẹ̀ríà, kò pa dandan kọ́ ọba wa sí Islam. Oye, Islam free rẹ, àmọ́ a kàn sọ fún ọ pé Islam lẹ̀sìn tọ́lọ́run ọba Allah ní kọ́ wá sí láyé. Tọba wa kọ̀ tọ́lọ́run sí Islam, Ọlọ́run ọba Allah ní ajẹ́ ọba, a kàn introduce Islam sí ọ. Àmọ́ ọ lè free, ọ ní freedom, ọ gba ẹ̀tọ́ rẹ, ó ti yé tí Islam ó sì fún ọ lẹ́tọ́ rẹ, kò ní yí ọjẹ́ torí pé ọjẹ́ kí ni ọjẹ́ mùsùlùmí òdodo. Ẹ̀sìn Islam náà lẹ̀sìn òdodo tọ́lọ́run ọba Allah ló gbófin kalẹ̀. Ó yàtọ̀ sí òfin tí àwọn ọmọnìyàn tá à ń gbé kalẹ̀ fúnra ara wa. Abẹ́ Ọlọ́run ọba azza wa jal fún ìlú wa Nàìjíríà, kọ́lọ́run ọba Allah mọ́sá sàlékún fọkànbalẹ̀ fún wa. Gbogbo tó lé kọ́lọ́run mọ́sá bá wa dẹ̀. Gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́ nínú wa, abẹ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ojúṣe wọn àtẹ̀tọ́ wọn tó yẹ wọn yọ lórí owó wọn, abẹ́ Ọlọ́run kọ́lọ́run bá fún wọn lágbọ̀ọ́yé ẹ̀ o. Àbí Allah, gbogbo àwọn tọ́lọ̀ ti kẹ́nu wa, abẹ́ Ọlọ́run kọ́lọ́run mọ́ rẹ̀ wọ́n lẹ̀ o. Gbogbo àwọn tá à ń bẹ Ọlọ́run ọba Allah ní kọ́lọ́run mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́gbàrá Ọlọ́run. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah, wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, sallallahu alayhi wa ala alihi wa sahbihi ajma'in. Ní tẹ̀síwájú lórí àwọn nǹkan tí zakatu tí ó wọ̀, òun náà ni àwọn nǹkan tí ó jẹ́ bí irúgbìn eléyìí tí a lè gbé pamọ́ tó ṣe tọ́jú, zakatu wọ̀. Ẹ rí àwọn ewébẹ̀, iṣu, ọ̀gẹ̀dẹ̀, àwọn nǹkan tí ò ṣe é bá àmọ́ àbí kálá gbé pamọ́, gbogbo àwọn nǹkan báyìí zakatu wọ̀. Àyàfi èyí tá a bá lọ powder, oye, bóyá sọ di powder, aha, irú eléyìí tá a lè gbé pamọ́ tí ò ní bàjẹ́, òun náà àwọn àfẹ́sìn jó yé wa pé àtòun àti bí àwọn àgbàdo àbáwọn nǹkan míì tá a lè rí fi pamọ́. Wọ́n ní tá a bá lè wọ̀n wọ́n tí wọ́n bá ti ń wọ 612 kilogram tá a bá ní pé nínú ẹ̀sìn Ọlọ́run Allah á yọ zaka lórí ẹ̀. Bó láti yọ zaka rẹ̀? Wọ́n ní tó bá lọ jẹ́ pé sánmà ní rọ̀jò síbẹ̀, àwa kọ́ là ń fún lómi, pé wọ́n ní àdá dúkìá yìí, àdá sọ́nà bíi 10, á yọ ọ̀dà kan bẹ̀, pé a fi ṣe sàárà, a fi yọ zaka lórí nǹkan ọ̀gbìn wa. Tó bá lọ jẹ́ pé bóyá pàwọn là ń fún lómi, à ń ṣe wàhálà, wọ́n lá da sọ́nà bíi 10 yẹn náà ní àwa yọ ìdá kan, ìdá kan yà wá dá sí méjì, pé ìpín rẹ̀ láwa fún àwọn èèyàn torí bá a ṣe wàhálà lórí kíni, lórí ẹ̀. Sórí bàbá ìjàmbá mùsùlùmí, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí tí gbogbo oníkálukú wa tá a bá wo property wa, a rí i pé tá a bá ń ṣe láwùjọ, sẹ̀mí ayé rọrùn fáwọn èèyàn. Bí sẹ̀mí ayé bá sì rọrùn fáwọn èèyàn, tọ́lọ́wọ́n bá Allah ti torí ẹ̀dá wọn sáyé, yóò rọrùn fún wa. Ibadallah, zakati yìí ó ní àwọn àǹfààní púpọ̀. Torí àsìkò wa, a kàn ra kàbóyá bíi mélòó mbẹ, a sì ka àwọn tí wọ́n ní ká yọ zakati fún. Sẹ́ni sọ́dákọ̀ kò sẹ́ni tá a lè fún. Irú eléyìí tí wọ́n bà gbogbo nǹkan jẹ́ fún wa nílẹ̀ Yorùbá tó sọ pé tá a bá fẹ́ ṣe sàárà, afọ́jú kan láàmú wá káàkiri. Ẹ dákun, sẹ́ni tí ò fọ́ lójú ebi ò pa wọ́n wá tá a bá fẹ́ ṣe sàárà nísìnyí, ẹ̀ máa wá bùkẹ́ kan káàkiri tó jókòó lórí àga tó pọnmọ́ oye tó mọ́pa lọ́wọ́. Eléyìí làwọn yẹn máa dààmú káàkiri. Bó bá la gègé tí ò rí ọ ní ọ́ débùté mẹ́ta, ọ̀pọ̀ débùté mẹ́ta.
Bá tó lè kúté mẹ́ta tí ò rí ní àà oyé èyí wọn bá fẹ́ sí báyìí, ó dàbí pé wọ́n máa ń bẹ lọ́nà ọ̀nà Bàdágìrì, yóò tún máa dààmú káàkiri. Jàmá mùsùlùmí, ẹ dákun, sàárà tó dáa jù láyé òun náà nílé tọ́ sí fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ní bùkátà sí jàmá. Pé ẹni ó bá súnmọ́ ni làá máa ṣe sàárà fún jù tọ́rí kó ní bùkátà sí ni o. Sọ nípa báyìí, mọ́dàmú ara rẹ̀ káàkiri. Sàárà ní tó bá wù ọ lọ́fíìsì sàárà fẹ́ni tó bá wù ọ nígbà tó bá wù ọ. Bọ̀ tó wáyé pé zakati ni òun gbọdọ̀ pé ọdún, ó sì láwọn ọmọ jẹ̀mọ́. Sọ nípa báyìí, jẹ̀mọ́ mùsùlùmí, àwọn afá ṣàlàyé fún wa pé zakati yóò láwọn àǹfààní inú ẹ̀. Inú àǹfààní àti ṣàlàyé pé yóò boost the economy wa. Wallah, kára àwọn tọ́lọ́wọ́ bá Allah kẹ́ nísìnyí ká gbé owó kalẹ̀, irú owó táwọn èèyàn fi ń ṣe party. Ọlọ́run kẹ́ wa Nàìjíríà o, wallahi Ọlọ́run kẹ́ wa. Àánú ni ò sí lójú àwọn tọ́lọ́run kẹ́, wallahi àbí wọ́n sì mọ owó fi ṣe bà náà. Ẹ̀rí ọ̀kan náà àwọn àfáà ló sọ, ó ní òun sọ fẹ́ nìkan gbá ilé kan bẹ ní ẹgbẹ́ àdúgbò àwọn, òun rent ilé ni pé òun fẹ́ ra àdákun. Ẹni yìí sọ fóun pé òun ò lówó lọ́wọ́. Jàmá mùsùlùmí, ẹni tí ń sọ pé òun ò lówó lọ́wọ́ yìí, ẹnìkan padà wá fẹjọ́ rẹ̀ sùn àbá rẹ̀ yẹn wípé girlfriend ló fẹ́ mú un, pé ó ti wá gbé owó kalẹ̀ tó wọn fi ṣe bàná pẹ̀lú òun, òun dẹ̀ ní interest sí owó tá à ń sọ yìí, kò ká nǹkan kan lówó tábà fẹ́ fi ra lé o. Ó sì ń sọ bábà kó òun ò lówó lọ́wọ́, ó sì ń kó owó fún girlfriend, girlfriend lóun ò ní interest sí. Ẹ wo wọ́n bí rẹ̀, jàmá mùsùlùmí, la ilaha illallah. Ó lóun ò lówó lọ́wọ́ ní sọ bábà. Owó tá a sì ń sọ yìí ní sí ó ready láti fi ṣe bàná pẹ̀lú obìnrin olóbìnrin tí ò ní gba aládá, ó lóun ò lówó lọ́wọ́. Ẹ wo báwọn yẹn ṣe ń bà ná owó káàkiri jàmá, àmọ́ pariwo pé kò sí jàmá. Owó tá à ń ṣe lófò ló kọ àìláàánú ní bá wa káàkiri. Òkú rẹ̀ jáde láyé, ṣe ń tó kú ọkù náà nípa gbogbo àwọn èèyàn kọ́ pé party sóhun ní nǹkan ọ̀wọ́ ẹnìkan náà àwọn tẹ́jọ́ ń gbé ládùúgbò kan wò pé iṣẹ́ tí mọ̀ kù díẹ̀ káàtó, ẹgbàá nǹkan báyẹn fi kún business yìí. Ó dá sọmọ bá dùn àlẹ́ òfin ràn lọ́wọ́. So jama mùsùlùmí, tẹ́sìn rán wa pé ká wá ṣe nìyẹn. So tá a bá yọ zakati dáadáa, economy wa, ìṣẹ̀lẹ̀ ayé rọrùn dáadáa. Kódà lójú ayé àwọn ẹni tó síwájú wa, wọ́n ní àwọn èèyàn gbọ́ àgbọ́yé zakati débi pé ó sì di ọdún kan, ayé Umar bin Abdulaziz ni wọ́n dẹ̀ ń gbé zakat káàkiri, ohun rẹ̀ nígbà nù lù yẹn wọ́lọ́ tọ́ba dọ́dọ̀ tí yín ní a tọ́ mo dúpẹ́ fọlọ́. Ọlọ́dọ̀ dàbí pé tún lọ wọ ẹni tí ẹ tó kù díẹ̀ káàtó sí tèmi, wọ́n tún dọ́dọ̀ tí ẹ ní mo dúpẹ́ fọlọ́ o tó wẹ́ lómi lọ. Wọ́n wá ń gbé káàkiri zakat wọn rẹ̀ nígbà jẹ́ mùsùlùmí.